Èèwọ̀ ni o. Ọmọdé ìfigẹ́ ọwọ́ dáná, èèwọ̀ ọwọ̀. Tó bá rí tó bá fi dáná, tó bá ti jóná, kọ́ máa dáǹsó. Kí lè wọ́ bẹ́? Àìjókòó lẹ́nu ọ̀nà. Bí ọ̀bà sí èèyàn náà lé rẹ̀ tó ẹ́pọ̀ nìkan ló ní ilé rẹ̀, tẹ́nìkan ò sì ní wọ́ wá. Jókòó ń bẹ́, ara lẹ ilé rẹ̀ náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́ nínú èdè Yorùbá? Wọ́n ní ọ̀bọ̀rọ̀ jókòó lẹ́nu ọ̀nà, àbí? Àbí wọ́n sọ bẹ́ẹ̀ fún yín? Àìjókòó lẹ́nu ọ̀nà. Kí tún lè wọ Yorùbá? Ọmọ ìyá méjì jẹ ọ̀gẹ̀dẹ̀ kan náà, wọ́n ìpọ́gẹ̀dẹ̀ kan jẹ. Ìwọ Yorùbá náà. Àyín ọ̀gbọ́rí? Ẹ̀ tí gbọ́n yẹn rí sí. Alọ́gbọ́rí kọ́ náwọ́. Ah, Allahu Akbar. Gbogbo àwọn ìyá àtijọ́, tẹ́nìkan bá fún ọmọ wọn méjì lọ́gẹ̀dẹ̀ kan, wọ́n bàjá wípé ìkànnì ọ̀fẹ́ bí àwọn ọmọ mi jẹ́. Wọ́n tẹ́ bá ti lè pín ọ̀gẹ̀dẹ̀ jẹ báyìí, ọ̀tálẹ̀ yẹn méjèèjì ọmọ sí lọ láíláí. Wọ́n á sọ dé ìwọ̀.